Ni Ṣódẹ́yìndé Mustapha. Nǹkan tó ṣẹlẹ̀ níbí ni wípé bírèkì tírélà yẹn ló fail, àmọ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀mí kankan ò sọnù. Tírélà yẹn dẹ̀ gbá mọ́tò méje sí mẹ́fà. Wọ́n dẹ̀ pé àwọn ìjọba yẹn ó tètè dé, ó tètè dé, ọ̀pẹ́ ọ̀pẹ́ rárá.
Ìgbà tá a gbé láyé, ohun àgbélé ayé ṣe gbogbo. Kẹ́lẹ́dùn àjẹ́ ká lè pìtàn rere. Èdùmàrè, Èdùmàrè, ọpẹ́ mi pọ̀ lọ́pẹ́ mi pọ̀. Èdùmàrè, Èdùmàrè, ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Omi ayé tọrọ sí wa sẹ́yìn. Ó ti rú tó mi o. Ìwọ ló jẹ́ kó gbé lọ. Ìwọ ló jẹ́ kó gbé lọ. Ìwọ ló mo dúpẹ́ jẹ́ kó gbé tèmi o. Àwọn kan gbáyé, wọ́n pìtàn ìṣẹ́ títí. Wọ́n pìtàn ìṣòro kò lópin rárá. Ọ̀rọ̀ wọn ò pàpà já sáyọ̀ ó mà ṣe. Ọ̀jọ̀jọ̀ ayé ni wọ́n fojú ṣòpẹrẹ ẹkún. Títí ikú fi pa wọ́n, wọn ò lẹ́nu dúpẹ́. Èdùmàrè, Èdùmàrè, ọpẹ́ mi pọ̀ lọ́wọ́ rẹ. Èdùmàrè, torí àyè ká ọpẹ́ bá wà lọ́dọ̀ rẹ. Ká má dúpẹ́ ayé tọrọ sí wa sẹ́yìn. Bàjẹ́ wọn dúpẹ́ ní o. Ìwọ ló ohun gbogbo ìgbà tí kò wá dára o. Kàn yé gbẹ́bọ̀ kò ṣàmọ́ o. Òṣà ìṣòro kì í gbè ní o. Àwọn kan gbáyé, wọ́n jádùn ààyè títí, wọ́n gbàgbé àṣẹ̀dá tó dáyé. Ọ̀rọ̀ ayé rúbò wọn lójú jọjọ. Àlùmọ́ọ́nì wọn láyé, wọ́n fògo rẹ̀ fún Sátánì ní. Ìgbàgbé ṣe wọ́n pọ̀ ohun gbogbo tọwọ́ àṣẹ̀dá wá. Ó mà ṣe, ó mà ṣe. Èdùmàrè, wọ́n ti gbàgbé àṣẹ̀dá ó pátápátá. Èdùmàrè, Èdùmàrè, ọpẹ́ mi pọ̀ lómi ó máa bọ̀ ohun gbogbo tó ní kálukú rí bá. Sátánì ti kó wọn lẹ́rú pátá. Ìwọ lọ́pẹ́ mi tó wá dààmú mẹ́kọ̀ọ́.
Báyìí ló wà rà mí. Èrè oníkàkà. 33 litre epo ẹ̀ ó ti ra mọ́.